Good day, and thank you for joining the Media News. My name is Bimsola Adebayo. President Bola Tinubu has summoned a meeting of the Council of State and the Police Council for Thursday, October 9, 2025, to deliberate on the escalating insecurity across parts of the country and other pressing national issues. The strategic sessions to be held at the council chambers of the Presidential Villa, Abuja, underscore the president's renewed commitment to strengthening Nigeria's security architecture and restoring public confidence amid rising security concerns. According to a statement by the Permanent Secretary, Cabinet Affairs Office, Dr. Emasombong, the Secretary to the Government of the Federation, Senator George Akume, has formally invited members of both councils to participate either physically or virtually. The statement read, the meetings aim to discuss matters of national importance and key issues affecting national security and cohesion. The Council of State, chaired by the President, is an advisory body comprising former presidents, former heads of state, former chief justices of Nigeria, state governors, and the Attorney General of the Federation. It provides counsel on major policy matters, including national security and appointments. The operations officer of the Oyo State Amotekun Corps, Mogaji Kazim Akinro, has called on members of the public to collaborate with the
Officially commissioning the newly constructed security post donated by the Akingbade Akintola community. The project aims to enhance surveillance and ensure prompt response to security challenges within the area and the state at large. In his address, Mogaji Kazim Akinro assured residents of continued security presence and swift response to distress calls. He further warned that anyone found violating the law would be made to face the full consequences of their actions.
They build it for the community, not for Hausa, not for Yoruba, but for the safety of the community. Those who did well in the community, they will comply with him. Anybody, any tribe, any ethnic who did the wrong thing will be punishable by law.
In his remarks, the chairman of the Akingbade community, Alhaji Gbadamosi Olaiya, expressed gratitude to residents for their unwavering support and contributions towards the success of the project.
Security ló wà fún ààbò gbogbo àdúgbò yìí àti fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, láti jẹ́ kó mọ̀ pé a fẹ́ ràn ìjọba lọ́wọ́ fún ààbò ìlú wa tá a wà yìí. Ìyẹn ló mú wa kọ́ ilé Àmọ̀tẹ́kùn fún wọn níbí.
Delivering their goodwill messages, the chairman of the building committee, Alhaji Yunusa Adedeji, and other community members also lauded the initiative, describing it as a proactive step that would help reduce crime and strengthen cooperation between residents and the Amotekun Corps.
Ọlọ́run ti ṣètò ẹ̀ fún wa báyìí. Àwa ní ká bá gba àlàáfíà láàyè, kó ní kálukú ká rìn nílànà òfin, ká dẹ̀ ṣiṣẹ́ tí òfin yọ́nú sí. Tá a bá dẹ̀ rí ohunkóhun tó lè dí ààbò àdúgbò yìí lọ́wọ́ tàbí àwọn community tí wọ́n mú légbè wá, ká tètè máa fi tó àwọn elétò ààbò létí.
It is Akingbade community. So we are doing it to order support the government in terms of security. And it will help this community to secure the security. Because as we all know that security is affecting us in this country, Nigeria. So that's why we are putting this on our special assignment.
With the commissioning of the new security posts, residents of the Akingbade community expressed optimism that safety and peace will be further enhanced as Amotekun officers begin full operations within the area. Faith Adekunle, BCOS News.
President Bola Tinubu has ordered an immediate reduction in the 2026 Hajj fare to reflect the recent appreciation of the naira against the dollar, a major determinant of pilgrimage costs. President Kashim Shettima, who conveyed the president's directive during a meeting with the management and board of the National Hajj Commission of Nigeria at the Presidential Villa in Abuja, gave the commission 2 days to produce a new structure.
In a statement by the Senior Special Assistant to the President on Media and Communications in the Office of the Vice President, Stanley Nkwocha, VP Shettima said the directive was necessary to ensure that Nigerian pilgrims benefit directly from the positive effects of the ongoing economic reforms, particularly the strengthened value of the naira. Shettima called for closer collaboration among NAHCON, state governments, and other relevant agencies to harmonize the revised fares and ensure smooth coordination of the 2026 pilgrimage. He also emphasized the need for prompt payments and remittances to the Central Bank of Nigeria to guarantee a seamless Hajj operation. Addressing reporters after the meeting, Chief of Staff to the President, Senator Ibrahim Adeja, said the meeting was convened to finalize preparations for the 2026 Hajj and review the cost structure in line with the improved exchange rate. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has graciously approved the commencement of the stakeholders' engagement and consultative meeting, Town Hall meeting on year 2027 budget exercise. The stakeholders' consultative meeting is scheduled to hold on Thursday, 9th October 2025 at Ogunlana Hall, International Conference Center, University of Ibadan, Second Gate, 11 a.m. The stakeholders' engagement meeting will be used to gather the need assessment of the various communities to form part of the year 2026 budget. The third edition of the annual Honor Walk, organized by one of the leading broadcast stations in Ibadan, Honor FM 103.5, has held. Staff reporter Adebayo Abdurofi joined the walk, which started from the Bodija head office of the broadcast feed and ended at the Lekan Salami Sports Complex, Adamasingba, Ibadan. He reports.
The 2025 Honor Walk, which is the third to be organized by one of the leading broadcast stations in Ibadan, Honor FM 103.5, drew participants from the various publics of the outfit. This included listeners, civil society organizations, youth groups, fitness and wellness stakeholders, and members of staff of Honor FM. The walk, which took the participants from the Bodija head office of Honor FM 103 Mokola Road and terminated at the Lekan Salami Sports Complex at Adamasingba, slowed traffic along the route.
Moving to Lekan Salami Sports Complex, our final destination for today. It's been a promising walk.
Addressing the participants, the chairman, Honor FM 103.5, Dr. Phillips Oyewale,
Of God for our lives is to live long. God does not want any one of us to die young. But the responsibility of living long is not just in the hands of God, it's in our hands as individuals. And doing this program is a testament to each and every one of us, a call, a reminder that we need to take responsibilities for our lives.
Emphasizing the need for people to engage in physical exercise such as the walk, the Oyo State Mother of Sports, Ambassador Romoke Ayinde, said it enhances the fitness of individuals physically and mentally.
When we look at it from the other side of the world, they exercise their body every day. But here in where we are, this part of the world, we don't really value it. More especially the kind of job many people are doing did not allow them to incorporate it into their system. So we would like to implore them that they should try as much as possible once in a while, not just once in a year like this. Every now and then, maybe at least twice in a month.
Earlier, the Chief Operating Officer, Honor FM 103.5, Mr. Seun Awodele, said the successive editions of the work have been very successful and impactful, as he appreciated the support of various media organizations in the state for the initiative. He stressed that apart from improving the well-being of participants, the Honor Walk has helped in familiarizing with various stakeholders and publics of the broadcast outfit.
Vision and the mission and the vision of this program is to have it as a networking. I deem fit to know you, we can relate through the process to add value to ourselves. Secondly, we do aerobics, we check our
We'll have a little discussion about health, what things related to health. We'll be able to know how to maintain our status in order not to fall down for sickness. And I must tell you, not for every day we should be working. We should create a limited time. Around your compound, you can do the exercise.
The honor walk featured fitness talk and aerobics as the various proceedings were being transmitted live on the channels of the broadcast outfit. Adebayo Abdurrafi, BCOS News.
You can reach us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, security is everybody's business. If you see something, can you say something? And that ends the media news. Thanks for watching.
Ẹ káàsán, mo kí wa kúṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí, Adébùkọ́lá Akíntádé òní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè, Ààrẹ Bọ́lá Tinubu ti pe ìpàdé ìgbìmọ̀ àwọn àgbààgbà nílẹ̀ yìí àti ìgbìmọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù yìí láti jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń fojoojúmọ́ mẹ́ẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè yìí àti àwọn ọ̀rọ̀ tó ṣe kókó míì. Ìpàdé náà ni yóò wáyé ní ilégbèé ààrẹ làbújá lábẹ́ ìlànà sọdọ̀tun láti ṣe àmúgbòòrò ìgbẹ́kẹ̀lé kíkún tí aráàlú ní nínú ìjọba.
Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí akọ̀wé àgbà fún ọ́fíìsì ẹ̀ka aláṣẹ, Ọ̀mọ̀wé Emmanson Umobong, tó fi síta ti wí, akọ̀wé ìjọba àpapọ̀ Sẹ́nẹ́tọ̀ George Akume ti kọ̀wé pé àwọn ọmọ ìgbìmọ̀ méjèèjì tọ́rọ̀ kàn láti kópa níbẹ̀, yálà wọ́n wà níkàlẹ̀ ni tàbí wọ́n darapọ̀ mọ́ lójú òpó ayélujára. Àtẹ̀jáde náà ní àfojúsùn ìpàdé náà ni láti jíròrò lórí àwọn ọ̀rọ̀ tó ṣe kókó tó kan ètò ààbò àti iléeṣẹ́ ọlọ́pàá. Ìgbìmọ̀ àgbààgbà nílẹ̀ yìí tí ààrẹ jẹ́ alága rẹ̀ ló jẹ́ ẹ̀ka olùgbaninímọ̀ràn nínú èyí tá a ti rí àwọn ààrẹ nílẹ̀ yìí nígbà kan, àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, àwọn amòfin àgbà tẹ́lẹ̀ rí, tó fi mọ́ àwọn adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà nígbà kan. Ìpàdé yìí tún fààyè sílẹ̀ fún wọn láti gba ìmọ̀ràn tó yẹ lórí ìlànà ìjọba, ètò ààbò àti ìyànnisípò àṣẹ.
Bí Mọ́gàjí Kazeem Akínró tó jẹ́ olùdarí ní ẹ̀ka bí ọwọ́ iṣẹ́ ṣe ń yá sí nínú ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe darí kíkọ́ àgọ́ tuntun tí àwọn èèyàn agbègbè Akíngbadé Akíntọ́lá kọ́ fún ikọ̀ aláàbò yìí lẹ́wò tán yìí. Iṣẹ́ àkànṣe náà ní àfojúsùn rẹ̀ jẹ́ kó lè rọrùn fún ikọ̀ aláàbò yìí láti lè máa ṣiṣẹ́ ìfimúfínlẹ̀ àti pé kí wọ́n tún lè máa tètè dáhùn sí ìpèníjà ètò ààbò èyí tó bá wáyé ní agbègbè náà àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Mọ́gàjí Kazeem Akínró fi dá àwọn olùgbé agbègbè náà lójú wípé ikọ̀ aláàbò yìí yóò máa wà ní agbègbè náà láti tètè dáhùn sí ìpè pàjáwìrì. Ó wáá laago ìkìlọ̀ pé ẹnikẹ́ni tó bá ṣe ohun tó lòdì sí òfin yóò jòlàbà níwájú ìjọba.
Wọ́n sì fún ààbò àdúgbò wọn nígbà tó bá ti kó ikọ̀ Àmọ̀tẹ́kùn sí i. Ọjọ́ Haúsá ni ọjọ́ Yorùbá, tó bá ti ń gbègbè àlàáfíà, kò sí ìdààmú kankan. Àwọn tó bá jẹ́ ọ̀daràn, wọ́n ní kí ikọ̀ Àmọ̀tẹ́kùn mọ bá wọn mú wọn, kí wọ́n sì mọ fi mú wọn káta òfin.
Nínú ọ̀rọ̀ rẹ̀, alága fún agbègbè Akíngbadé, Alhaji Gbàdámọ́sí Ọláìyá, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn olùgbé agbègbè yìí fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe, pàápàá jùlọ láti rí i pé iṣẹ́ àkànṣe náà kẹsẹ̀ járí.
Security ló wà fún ààbò gbogbo àdúgbò yìí àti fún ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, láti jẹ́ kó mọ̀ pé a fẹ́ ràn ìjọba lọ́wọ́ fún ààbò ìlú wa tá a wà yìí. Ìyẹn ló mú wa kọ́ ilé Àmọ̀tẹ́kùn fún wọn níbí.
Nínú ọ̀rọ̀ rẹ̀, alága tó ṣe kòkáárí kíkọ́ àgọ́ fún àwọn ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, Alhaji Yunusa Adédèjì, àtàwọn èèyàn mìíràn, gbogbo wọn ló mọrírì òjùnú yìí tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin láti ṣe ìrànwọ́ láti mú àdínkù bá ìwà ọ̀daràn. Bákan náà ló tún wà fún láti so okùn àjọṣepọ̀ tó gún láàrin àwọn olùgbé agbègbè yìí àti ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn lè dandan sí i.
Ọlọ́run ti ṣètò ẹ̀ fún wa báyìí, àwa ni ká wá gba àlàáfíà láàyè, kó ní kálukú ká rìn nílànà òfin, ká dẹ̀ ṣiṣẹ́ tí òfin yọ́nú sí. Tá a bá dẹ̀ rí ohunkóhun tó lè dí ààbò àdúgbò yìí lọ́wọ́ tàbí àwọn community tí wọ́n mú légbè wá, ká tètè máa fi tó àwọn elétò ààbò létí.
Nǹkan tá a ṣe lè fún ni wípé a ṣe láti support the government, láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú government nípa ètò ààbò. Bá a ṣe mọ̀ pé ààbò nílùú ó dàbí pé ó mẹ́hẹ, so ìdí ẹ̀ la fi gbé ìgbésẹ̀ yẹn ní community wa bí tàbí ṣe.
Pẹ̀lú bí wọ́n ṣe ti wá ṣe àgọ́ tuntun fún ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, àwọn olùgbé agbègbè Akíngbadé fi ìrètí hàn wípé ààbò tó péye ni ó wà ní àdúgbò náà tí àlàáfíà yóò sì jọba pẹ̀lú bí àwọn ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn yóò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹu ní agbègbè yìí. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí wọ́n já owó ìrìnàjò àwọn alálàájì wálẹ̀ kó lè ṣàfihàn bí owó bébà ilẹ̀ wa ti lówúra sí lẹ́gbẹ̀ẹ́ ti dọ́là, èyí tó fa kí owó àwọn alálàájì kò gbẹnu sókè tẹ́lẹ̀. Igbákejì ààrẹ Kashim Shettima, ẹni tó fi ṣe ààrẹ jẹ́ níbi ìpàdé ìgbìmọ̀ alákòóso àti ìgbìmọ̀ àjọ alálàájì nílẹ̀ NAHCON tó wáyé nílé ààrẹ nílùú Àbújá, fún àjọ NAHCON lọ́jọ́ 2 péré Láti fi ṣe àgbékalẹ̀ owó tuntun náà, èyí tí kò ní gàjàrà lọ. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ fọ́rọ̀ ìròyìn àti ìbánisọ̀rọ̀ lọ́fíìsì igbákejì ààrẹ Stanley Nkwocha tó fi síta, onígbákejì ààrẹ Shettima ti sọ pé àṣẹ ìpọn dandan káwọn arìnrìnàjò alálàájì kó lè jàǹfààní ìlànà ìsọdọ̀tun tó ń lọ lọ́wọ́ lẹ́ka ètò ọrọ̀ ajé, pàápàá láti ṣàmúgbòòrò owó náírà ilé wa. Shettima pè fún ìfikùnlukùn tó mọ́yán lórí láàrin àjọ NAHCON, ìjọba ìpínlẹ̀ àti àwọn ìkàn tọ́rọ̀ gbèrú fún ìjágara iṣẹ́ Hajj tọdún 2026. Ó mẹ́nuba pàtàkì sísan owó lásìkò kí owó tí wọ́n bá san ọ̀hún kó wọnú àpò àsùnwọ̀n báńkì àpapọ̀ lẹ́wà CBN fún àṣeyọrí iṣẹ́ Hajj náà. Nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lópin ìpàdé ọ̀hún, igbákejì olórí òṣèlú ọ́fíìsì ààrẹ Sẹ́nẹ́tọ̀ Ibrahim Adeija ní ìpàdé yìí ni yóò jẹ́ kí wọ́n lè gbáradì dáadáa fún iṣẹ́ Hajj tọdún 2026. Gómìnà ìpínlẹ̀ Ṣèyí Mákindé ti fọwọ́ sí pé kí wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ìlú pẹ̀lú àwọn èèkàn tọ́rọ̀ gbèrú fún àgbékalẹ̀ ètò ìṣúná tọdún 2026. Ìpàdé àwọn èèkàn tọ́rọ̀ gbèrú yóò wáyé lọ́jọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù yìí láago 11 àárọ̀. Ìpàdé ìlú yóò wáyé ní gbọ̀ngàn Ògúnlànà ibùdó àpèjẹ International Conference Center tilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn. Ìpàdé àpérò ni wọn yóò ti ṣe àkójọpọ̀ àwọn nǹkan tí agbègbè kọ̀ọ̀kan pòǹgbẹ fún, èyí sì ni yóò jẹ́ ara ètò ìṣúná ìjọba lọ́dún 2026. Àkànṣe ìrìn ọlọ́dọọdún ìkẹta rú ẹ̀ tí iléeṣẹ́ rédíò aládàáni kan Honors 103.5 FM tí wọ́n ṣètò ló wáyé nígboro Olúbàdàn. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi náà kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn ní gbàgede ní agbègbè Bódìjà tí í ṣe ibi tí iléeṣẹ́ náà kalẹ̀ sí, tí wọ́n sì yọrí rẹ̀ sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì Adámàsìngbà nílùú Ìbàdàn. Ìròyìn tó kúrò lẹ́nu Bùnmi Elégbèdé.
Ìrìn rírìn tọdún 2025, èyí tí í ṣe ẹ̀kẹta irú ẹ̀ tí iléeṣẹ́ rédíò Ọ̀nà FM 103.5 ṣètò, kó àwọn olùkópa káàkiri ẹ̀ka jọ. Lára wọn ni àwọn tó ń gbọ́ iléeṣẹ́ rédíò náà, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ìlú, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ àti àwọn tó ní í ṣe lẹ́ka bí ara ṣe ń jí pépé sí, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Ọ̀nà FM. Ìrìn ọ̀hún tó bẹ̀rẹ̀ láti Bódìjà ní olú iléeṣẹ́ rédíò Ọ̀nà FM 103.5 lọ gba Sango títí dé Mọ́kọ́lá, wọ́n sì parí rẹ̀ sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì Adámàsìngbà nílùú Ìbàdàn. Kódà ètò ọ̀hún fẹ̀dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀ lágbègbè yìí.
Our final destination for today. It's been a promising one.
Nígbà tó ń bá àwọn olùkópa sọ̀rọ̀, alága iléeṣẹ́ rédíò Ọ̀nà FM 103.5, Ọ̀mọ̀wé Phillips Oyèwálé, ṣàlàyé pé ìrìn rírìn ọ̀hún ó jẹ́ ọ̀nà láti ṣe ìwúrí fún gbígbé ìgbé ayé èyí tó dúró re láti lè mú kí àwọn èèyàn má bàa fi ẹ̀mí ara wọn sínú ewu.
Ẹni tí ẹ̀mí rẹ̀ ó gùn, òun fúnra rẹ̀ yóò ní iṣẹ́ tí yóò ṣe. Ìdí nìyí tí ètò yìí ti fi gbé kalẹ̀ láti rí wípé à ń ran àwọn èèyàn lọ́wọ́, à ń kọ́ àwọn èèyàn, à ń gbà wọ́n nímọ̀ràn, à ń gbà wọ́n níyànjú bí wọ́n ti máa lo ìgbé ayé wọn lọ́nà tí yóò fi dáa. Àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ́ wá lónìí ni pé bí Olúwa ti ń bẹ láyé tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ẹnikẹ́ni nínú yóò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Nígbà tó ń ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó fún àwọn èèyàn láti máa ṣeré ìdárayá gẹ́gẹ́ bí ìrìn rírìn, ẹni tó jẹ́ ìyá eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́, Ambassador Rọ́mọkẹ́ Àyìndé, ṣàlàyé pé eré ìdárayá máa ń jẹ́ kí èèyàn jí lára ní pépé àti ní ẹ̀mí, kódà ní ọpọlọ. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ Ọ̀nà FM 103.5, Ọ̀gbẹ́ni Ṣeun Awódélé, ṣàlàyé wípé àṣeyọrí ètò náà fún ti ọdún yìí òun náà ni ó ti ní ipa rere. Ó fẹ̀mí ìmoore hàn sí àwọn ẹlẹ́kajẹ̀ka àti àwọn iléeṣẹ́ ìròyìn gbogbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ojú inú yìí. Bákan náà ló ṣàlàyé wípé ètò ìrìnrìn náà wà láti mú kí àwọn olùkópa kí wọ́n lè túbọ̀ jí ní ìlera pípé, èyí tó ti ṣe ìrànwọ́ fún wọn láti jẹ́ kí àwọn ẹlẹ́kajẹ̀ka àti àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́
Nílẹ̀ yìí kí àwọn náà kí wọ́n lè dángájíá. Lára tó wáyé níbi ètò náà ni ṣíṣe onírúurú eré ìdárayá tí wọ́n sì ń gbé jáde lórí iléeṣẹ́ rédíò náà bí wọ́n ti ń ṣe é. Bùnmi Elégbèdé ló ń ròyìn.